Veto Dominic, give you the best hitting. Listen to Veto Dominic. Come on.
Baby Scorpion the writer.
Mi te nga lu ma vu ci, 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 mi ageti fe ka ya. Tika tika kisi ni udruala. Leta ni udruala. Mi te nga lu ma vu ci, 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 mi ageti fe ka ya. Tika tika kisi ni udruala. Leta ni udruala. Mi te nga lu ma vu ci, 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 mi ageti fe ka ya. Tika tika kisi ni udruala. Leta ni udruala. Udruani alatara dri be kura kura nde ti be nzuza. Rua be onini ale nzo nzo. Rua ti be finyi finyi te wile. Udruani ngoleka. Ai. Usuni makido. Masini sudo. Mi mu ma vu do. Ma le mi i do. Soma kirikiri mi ngua ya. Dari kirikiri mi ngua ya. Demu kirikiri mi ngua ya. Soma kirikiri mi dua yo do. Mi te nga lu ma vu ci, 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 mi ageti fe ka ya. Tika tika kisi ni udruala. Leta ni udruala. Mi te nga lu ma vu ci, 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 mi ageti fe ka ya. Tika tika kisi ni udruala. Leta ni udruala. Mi te nga lu ma vu ci, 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 mi ageti fe ka ya. Tika tika kisi ni udruala. Leta ni udruala. Soma ngia vi mi te mu ra mi ma ku candia do. Dali ngia vi mi te mu ra mi ma ku mabusua do. Ata jo ngia vini ma didi. Kara drini ma ocuci. Mi te co ra mi ambuma. Mi te co ra mi fe maikisi. Mi te co ra mi ru lu magi. Andru te sawa ca te 'di. Usoma mi mu ma vu do. Mi ambuma do. Ma le te mi i do. Soma, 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 soma kirikiri do.
MTK Productions.
Udruani alatara dri be kura kura nde ti be nzuza. Rua be onini ale nzo nzo. Rua ti be finyi finyi te wile. Udruani ngoleka. Ai. Usuni makido. Masini sudo. Mi mu ma vu do. Ma le mi i do. Soma kirikiri mi ngua ya. Dari kirikiri mi ngua ya. Demu kirikiri mi ngua ya. Soma kirikiri mi dua yo do. Mi te nga lu ma vu ci, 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 mi ageti fe ka ya. Tika tika kisi ni udruala. Leta ni udruala. Mi te nga lu ma vu ci, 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 mi ageti fe ka ya. Tika tika kisi ni udruala. Leta ni udruala. Mi te nga lu ma vu ci, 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 mi ageti fe ka ya. Tika tika kisi ni udruala. Leta ni udruala. Producer Matikozi, mi banga tuni. DJ Bobo, mi alanga ali ale do. DJ Alan, mi singa ali ale do. DJ Musema, mi usonga ali do. Promoter Ganjaman, mi banga ali do. Producer, producer, producer. Mi te nga lu ma vu ci, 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 mi ageti fe ka ya. Tika tika kisi ni udruala. Leta ni udruala. Mi te nga lu ma vu ci, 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 mi ageti fe ka ya. Tika tika kisi ni udruala. Leta ni udruala. Mi te nga lu ma vu ci, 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 mi ageti fe ka ya. Tika tika kisi ni udruala.